Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìbà ní fún Ọlọ́run mi, ọba òkè, arúgbó ọjọ́, ọba tárúgbó sọdọ̀lẹ́. Ẹ rí wípé èmi a máa wí fún yín wípé ọpẹ́ náà ni oúnjẹ Ọlọ́run náà ni ó ń retí látọ̀dọ̀ wa. Mo wí fún yín kó tó di pé a kọjá lọ sápá òkè lọ́hùn lẹ́ẹ̀kan. Mo ní gbàǹgbà bá fi padà dé, pàlejò mi àkọ́kọ́ wọ́n ti wà ń kalẹ̀. Ẹ̀ bó tiẹ̀ jẹ́ wípé lónìí àlejò kan ni mo ní nílé agbára, ẹni tí gbogbo ayé náà sì ti ń wá, tí wọ́n fẹ́ wò, tí wọ́n fẹ́ mọ̀, nítorí pé gbajúgbajà ni wọ́n, ẹni tí Ọlọ́run pè tí pé wọ́n sì dájú, tí wọ́n sì múṣẹ́ orin èyí tí Ọlọ́run pè wọ́n sí, tí wọ́n sì rí wípé àwọn bójútó ní sàn-sàn. Tálẹ́ni tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀, àwọn náà ni Reverend David Akínadéwò, aka Àrẹ̀mọlẹ́kún. Bàbá, ẹ mọ̀ kún kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ó ti tó bí ọjọ́ bíi méjì mẹ́ta táwọn ènìyàn sáà ti ń ná kàkà pé afẹ́rí Àrẹ̀mọlẹ́kún lórí ètò. Inú mi sì dùn pé mo pè é lónìí, ẹ jẹ́ wa. Ẹ dákun, ẹ bá ń kí gbogbo àwọn tán ti ń retí yín nínú ilé.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀yin ará wa, ẹ̀gbọ́n wa, bàbá, ìyá wa, àwọn ẹ̀yin ọ̀rẹ́ wa àtàbúrò wa káàkiri gbogbo àgbáyé wípé ẹ kú ìsinmi òní o, wípé ẹ kú bí ìlú wa ti rí o. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ká ní ìfọ̀kànbalẹ̀.
Àmín.
Ẹ kú lé o.
Reverend David Akínadéwò Àrẹ̀mọlẹ́kún, bàbá, ṣé kí n kọ́kọ́ béèrè báyìí pé Àrẹ̀mọlẹ́kún ta ni í ṣe gan-an?
Ọlọ́run ni Àrẹ̀mọlẹ́kún. Oore ọ̀fẹ́ la ní láti máa bá bàbá jórúkọ. Nítorí Bíbélì sọ wípé a ó pè wá ní orúkọ èyí tí ẹnu Ọlọ́run yóò dárúkọ. So orúkọ tí bàbá ń jẹ́ ni, ṣùgbọ́n wá rán wa níṣẹ́ pé káwa máa pààyàn lẹ́rìn, ká máa mú ayọ̀ wá fún ẹni tí ọkàn rẹ̀ dàrú. Iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún wa nìyẹn. Nípasẹ̀ bẹ́ẹ̀ ni Ẹ̀mí Mímọ́ ṣe sọ wá lórúkọ yẹn láti máa fi jẹ́ ohun tá à ń pè ní symbol, bí àmì táwọn èèyàn fi mọ̀ pé ìdánimọ̀ wa leléyìí nínú iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún wa. So kì í ṣèmi gan l'Arẹ̀mọlẹ́kún, Jésù Olúwa ní Àrẹ̀mọlẹ́kún yẹn, ṣùgbọ́n ó ń lò wá gẹ́gẹ́ bí irinṣẹ́ láti ṣiṣẹ́ rẹ̀ fún ìrẹnilẹ́kún àti fífi ọkàn àwọn ènìyàn balẹ̀. Ẹni tí ọkàn rẹ̀ gbé sókè, ẹni tí ó ní ìdààmú, ẹni tí ò mọ ọ̀nà tó máa gbé nǹkan gbà, àwọn ènìyàn tí èṣù ń yọ lẹ́nu lóríṣiríṣi ọ̀nà tẹ́nìyàn fi ní ìjákulẹ̀, nígbà tá a bá bá wọn sọ̀rọ̀ nínú orin, nígbà tá a bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ló di dandan kí wọ́n ní ìgbẹ́kẹ̀lé, kí wọ́n sì ní ìrètí ayọ̀ nínú Kristi. Ìdí orúkọ Àrẹ̀mọlẹ́kún ni.
Ẹ ṣé bàbá. A jẹ́ pé Reverend David Akínadéwò, wọ́n ní àwọn ń bá bàbá jórúkọ ní o gẹ́gẹ́ bí Àrẹ̀mọlẹ́kún, pé Jésù Kristi gẹ́gẹ́ náà ni Àrẹ̀mọlẹ́kún, òun náà ló tó láti rẹ̀ wá lẹ́kún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ n bi yín lébeèrè yìí, kí wá bó o lẹ ṣe wá rìn tó fi jẹ́ wípé Reverend David Akínadéwò tó di olórin ẹ̀mí, tó wá di wípé ẹ̀mí mọ́ fún yín lórúkọ Àrẹ̀mọlẹ́kún? Torí asáàrọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ní ẹ̀bùn jáǹtìrẹrẹ tán wà nígboro, tó sì jẹ́ pé iṣẹ́ míì ni wọ́n yàn láàyò. Bó o lẹ̀yin àti orin ẹ̀mí, bó o lẹ ṣe rìnnà pàdé? Ṣé ìbẹ́ bá bí ẹlòmíì báyìí, wọ́n ní àwọn bí òun bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ tí yín?
Ọpẹ́ ni fún Ọlọ́run tó yàn wá fẹ́ gẹ́gẹ́ bí ẹni tóun nílò láti lò fún ìran yìí. A bí mi ní ìránṣẹ́ Ọlọ́run ni, nítorí ilé wòlíì láti bí mi. Àkọsílẹ̀ sì wà pé a sọ àsọtẹ́lẹ̀ nípa irú ọmọ tí a fẹ́ bí kí ó tó di pé a wá sáyé. So bàbá mi sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí gbogbo ènìyàn mọ̀ káàkiri títí di ìgbà tí wọ́n fi dà lélẹ̀ níwájú Ọlọ́run. Nílùú Oǹdó wọ́n máa pè wọ́n ní Bàbá Mutailatu. So a mọ̀ wọ́n sí ọmọ Jésù. So ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run pàtàkì. So a bí mi sínú iṣẹ́ yẹn ni, a dàgbà nínú ilé àdúrà ni. So nígbà tá a sì ń dàgbà, inú akọrin náà la ti dàgbà. So ẹ̀bùn yẹn ó jẹ́ ẹ̀bùn tí a lè pè ní àjẹbí, torí bàbá fúnra wọn ń kọrin. Nínú ìjọ, orin tí bàbá mi kọ fúnra wọn ó pọ̀.
Pàápàá àwọn orin tí à ń pè ní orin inú ìwé, tá à ń pè ní hymns, ó pọ̀ gan táwọn fúnra wọn compose.
Inú ìwé.
So àjẹbí ni ọ̀nà tí mo lè pè nìyẹn. So nígbà tá a sì ń dàgbà, Ẹ̀mí Mímọ́ tó wá fún mi ní oore ọ̀fẹ́ láti tún pa ọ̀nà orin yẹn dà díẹ̀. Ó tún yàtọ̀ sí báwọn ṣe ń kọ.
Bí bàbá ṣe ń kọ́ ńgbà náà.
So ó wá jẹ́ kí ìgbékalẹ̀ àti kíkọ orin tiwa kó yàtọ̀ díẹ̀, ó sì wá jẹ́ ohun tí àwọn ènìyàn fẹ́. So nígbà tí a sì dàgbà dé ipò kan, tá a rí pé ẹ̀bùn yìí ó ti nítumọ̀ dáadáa, la gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní kọrin. Lóòótọ́, ó gbà mí bí ọdún 5 tí mo ti ń múra àti ṣe àwo síta kó tó di pé Ọlọ́run gbé ìrànlọ́wọ́ ẹ̀ dìde tá a fi ṣe àwo àkọ́kọ́. A gbé jáde ní year 2001.
Ìbéèrè mi náà ń bọ̀ ńbẹ̀. Kí ni àwo orin àkọ́kọ́ tí Àrẹ̀mọ́lẹ́kún kọ́kọ́ ṣe? Kí ni a pe àkórí ẹ̀? Ọdún wo lẹ ṣe? Bó o lẹ ṣe rìn? Kí ni àwọn ìpèníjà yín nípa ẹ̀ kó tó di pé ó jáde?
Ẹ ṣe olóòtú. Ní ọdún 1996 ni mo bẹ̀rẹ̀ ìmúra láti kọrin jáde. Gbogbo ìmúra wa gbà yẹn fọ́dún 5 ó bọ́ sí pàbó. Ṣùgbọ́n nígbà tó wu Ọlọ́run, year 2001 February 8 ni àwo orin wa àkọ́kọ́ ló jáde.
Ilẹ̀ títa sí.
Ó ti pógún ọdún ní February tó kọjá yìí. So a pè àkọlé orin yẹn ní Gbà Mí Mo Dé.
Gbà Mí Mo Dé.
So àwọn ènìyàn sì gba orin yẹn púpọ̀ nítorí ọ̀rọ̀ Ọlọ́run tó wà níbẹ̀ àti ọ̀rọ̀ ẹ̀mí tí ó jáde nínú orin yẹn. Ká tó gbé orin yẹn jáde lóòótọ́, a pàdé àwọn ìjákulẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n nígbà tí àkókò tó, Ọlọ́run máa gbé ìrànlọ́wọ́ dìde. Nínú ìjọ tí mò ń lọ nílùú Àkúrẹ́ ní ìrànlọ́wọ́ ti wá jáde nígbà yẹn. Ẹ má gbàgbé pé ọmọ bàbá wòlíì náà ni wá níbí, ṣùgbọ́n Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ìlú Àkúrẹ́ lọ́lọ́run ti wá gbé ìrànlọ́wọ́ dìde tá a fi gbé orin Gbà Mí Mo Dé jáde ní 2001.
Ilé iṣẹ́ wo ni ó ta Gbà Mí Mo Dé ní 2001 gbà náà lọ?
Ilé-iṣẹ́ Remdel Optimum Communications, àwọn ló gbé àwo yẹn jáde.
Mama of the blessed man.
Yes, Pastor Mrs. Biodun Ibitola, àwọn ni aláṣẹ. Àtọkọ wọn náà, Rẹ̀mí Ibitola, ni wọ́n jọ nílé iṣẹ́ yẹn, ṣùgbọ́n ìyá ló ń ṣiṣẹ́ gan-an lórí ìjókòó. Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín bá mi. Látìgbà náà, Reverend David Akínadéwò, yóò ti tó bí àwo orin mélòó báyìí tí ẹ ti ṣe?
Láti ìgbà yẹn.
Torí mo mú àwọn kan wájú mi ń bí.
Bẹ́ẹ̀ ni, a ti ṣe àwo orin 11. 11 ní gbogbo ẹ̀ kó tó di pé a ṣẹ̀ wá ṣe kékeré kan ní December báyìí, ní eléyìí tí wọ́n ń ṣe ní ìgbàlódé tó ń pè ní single. A ṣe single kan ní December, yàtọ̀ sí àwọn àwo orin gangan tó jẹ́ 11 tí a ti ṣe.
Orin tó ti jẹ́ 11 nísànsán.
Àbá ti ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n bí ìpèníjà pọ̀ díẹ̀ nínú iṣẹ́ orin ìgbàgbọ́ báyìí.
Ẹ ṣáà wò àwọn ìpèníjà wò, torí àwọn ẹni tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nu pé ó dàbí ẹni wípé ìrìn àjò ọ̀hún ó rọrùn gan láti bí ó ti tó bí 30 ọdún báyìí tí ẹ ṣe àwo orin àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
À ń ṣáájú ìgbà náà, bí odidi ọdún bíi 5 lẹ fi làkàkà pé àwa náà tiẹ̀ fẹ́ wọ stúdíò àgbà wo orin jáde o, tó sì jẹ́ wípé ọdún bíi 5 lọ kó tó di pé ẹ tiẹ̀ láǹfààní láti lè sọ pé ẹ gbé àwo orin jáde. Tàbá ní àkàyún mọ́, yóò máa lọ bí ọdún bíi 25 ni. Tàbá ní á béèrè gan ní ìsìn gan, yóò ti fẹ́ máa lọ bí 30 ọdún gan tí a ti lè sọ pé ẹ wà nídìí iṣẹ́ orin, àbí ò ti ní fẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Látìgbà náà wá tí ẹ sì láǹfààní tẹ́ ṣe bí àwo orin bíi 11, Èmi gbà pé àṣeyọrí ńlá ni. So ó dàbí ẹni wípé ojú ọ̀nà ń já geere tí ò tiẹ̀ sí ìpèníjà. Ìpèníjà ọdún 5 péréte tí ẹ kọ́kọ́ nígbà àwọ orin àkọ́kọ́ mi, àkọ́kọ́ ní máa ń nira, ẹlẹ́ẹ̀kejì báyìí ẹ kàn ń ṣe tí gbogbo ẹ̀ sì ń dáa tó ń dùn yóò gbà sí ni. Ẹ ṣáà wò fún wa.
Ẹ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, olóòtú, ó dàbí pé ọ̀nà yẹn yọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, ó yọ̀ tààrà.
Ah, Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìwàláàyè wa. Àwa kan wà tọ́lọ́run fi fún ní ẹ̀bùn ká kó orin jọ, tá olóyìnbó ń pè ní composition. Ọlọ́run yọ̀ǹda ẹ̀bùn yẹn fún wa díẹ̀. So tó bá jẹ́ pé ní ti ká kó orin jọ ni, irú àkókò yìí èmi gan ti rò pé a ti ṣe tó bí 30 àwo. Nítorí Ọlọ́run jẹ́ kó rọ̀ wá lọ́rùn. A ní orin sílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ìrànlọ́wọ́ fún iṣẹ́ orin, pàápàá orin ẹ̀mí, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní agbègbè wa yìí, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ rárá. Láàárín ọdún bíi mélòó tí a fi ṣiṣẹ́ pẹ̀lú Remdel, àwọn gan máa ń sọ pé nígbà tá a bá lọ studio, producer máa pe ìyá pé, "Ah, Reverend, orin wọn ti máa ń pọ̀ ju, ẹ jẹ́ ká yọ nínú ẹ̀."
Díẹ̀ díẹ̀.
A máa ń yọ kúrò nínú ẹ̀ ní tá a bá ti lọ studio. So oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n ìpèníjà pọ̀ lórí pé a rí àwọn tí à ń pè ní promoter tí wọ́n lè máa ṣe agbátẹrù orin tí Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti máa kọ fún ayé.
Agbátẹrù
Lọ́nà kejì, nígbà tí àwọn tí wọ́n gbọ́n ọgbọ́n àgbọ́n jù nínú iṣẹ́ kátajà tí wọ́n ti tọwọ́ bọ orin, pàápàá àwọn èèyàn wa láti ẹ̀yà kan ní Nàìjíríà yìí, tó jẹ́ pé wọ́n máa ń fún ara wọn lọ tún orin tẹ̀.
Tí wọ́n wá máa ṣe ẹ̀dá rẹ̀.
Àwọn yẹn wá, wọ́n tún wá ba market yẹn jẹ́ púpọ̀.
Àwa dàbẹ̀ ẹni ó níṣẹ́ gan-an, òun ò tí ì rógún náírà, ẹni tó lọ ṣẹ̀dá rẹ̀ ó ti rọ́gọ́rùn-ún náírà.
Bẹ́ẹ̀ ni. So lórí àwọn albums tá a ṣe gan, majorly a ò rí nǹkan kan tá a lè sọ pé nǹkan báyìí ni a rí tá a dá ṣe nínú ẹ̀.
Ìyẹn bá wa kó àwọn orin débì kan, àwọn ti ní lọ́wọ́. Àwa kọ́ gbó àti kó débì tẹ́lẹ̀, wọ́n ti rà.
Àwọn èèyàn ti rà á.
Wọ́n ti ní. Oh.
So ó wá domi tútù sí even ìyá Remdel nígbà tán sì wà bí ọdún 3, 4 kó tó di pé wọ́n jọ́lọ́run nípè, iṣẹ́ yẹn gan ò dàbí tẹ́lẹ̀ mọ́, torí àwọn tí wọ́n gba ọ̀nà ẹ̀bùrú yẹn, wọ́n ti bà industry yẹn jẹ́. Ìjọba ò sì wọ́n ràn wá lọ́wọ́ lórí ẹ̀.
Wọ́n rí nǹkan kan ṣe sí.
So kò jẹ́ kí a lè ṣe iṣẹ́ yẹn bí Ọlọ́run ṣe rán wa dáadáa. Ijó ó wá wà nínú, ṣùgbọ́n arọ ò rẹ́sẹ̀ fi jó.
Arọ wá Jó.
Ohun tí ó ṣẹlẹ̀ nìyẹn. So nínú orin, Ọlọ́run ràn wá lọ́wọ́ láti ní ẹ̀bùn kákójọ.
Ṣùgbọ́n àwọn ìdojúkọ, àwọn ìlàkọjá yẹn.
Ṣùgbọ́n àti lọ studio, iṣẹ́ ni. Nísìnyí báyìí, láti ṣiṣẹ́ ní studio, owó ńlá ni. Àwọn band tó ń bá wa kọrin, gbogbo wọn, owó ni a fi lè maintain wọn. Bẹ́ẹ̀ sì ni tá a bá tún ṣiṣẹ́ tán studio gan, iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ wàá ṣe mass dubbing, ẹ produce jacket. Tẹ bá ṣe gbogbo yẹn tán, ẹ ṣe publicity gan.
Ẹ bẹ̀rẹ̀
Ibẹ̀ yẹn gan ni ìnáwó tó pọ̀ jù wá. Láì dẹ̀ sí láì sí promoter.
Pósítà ni, ẹ lọ rí rédíò ni, ẹ lọ rí tẹlifíṣàn ni, ká tún lọ kéde ẹ̀ fáwọn èèyàn pé ó mà ti jáde o.
Gbogbo ẹ̀ pátá.
Bẹ́ẹ̀ ni.
Owó ni. So láì dẹ̀ sí promoter, gbogbo kìíní yẹn kò rọrùn fún artist láti dá máa gbé.
láti dá
So ló jẹ́ kí ẹrù yẹn dàbí pé ó wúwo díẹ̀. Kí Kristi kó dákun, kó gbé àánú dìde, ká lè rí àwọn olùrànlọ́wọ́ fún iṣẹ́ yẹn. So àwọn ìpèníjà tá a là kọjá ní ti iṣẹ́ orin yẹn gbangba nìyẹn. Ìpèníjà tinú ẹ̀mí, àwọn yẹn náà tún wà.
Ìyẹn wà o, téèyàn ọmọ dojúkọ.
Oh, ẹni bá ń kọrin ẹ̀mí ní tòótọ́, tí ò bá ti ń ṣe pé bóyá fún entertainment lásán,
Tàbí bóyá ọkàn kọ́ torí owó pé kóun sáà lókìkí àbí òun kàn lówó nídìí
tó bá ti jórin ẹ̀mí ni, a máa la àwọn ìpèníjà tó pọ̀ kọjá. Ní àwọn àkókò kan, fún bí ọdún 8, èmi àti àwọn ọmọ ẹgbẹ́ mi á la ìjàmbá ọkọ̀ kọjá nígbà 7. So within 8 years, we experienced serious accidents seven times.
So kíní yẹn fọ́ ẹgbẹ́, ó fọ́ ẹgbẹ́.
Nígbà bá ti wá di kó ti ń di lemọ́lemọ́.
Torí àwọn òbí Àwọn òbí gan tètè ń pe àwọn ọmọ wọlé, ọkùnrin yìí ṣé kìí ṣe pé ó fẹ́ fi yín ra rí àbí nǹkan.
Olórí ó dorí ẹ̀ mú ni.
So kíní yẹn ó mú ìfàsẹ́yìn púpọ̀ bá ẹgbẹ́ wa, tó tó di pé mo sọkún sí Ọlọ́run lọ́rùn púpọ̀ pé Olúwa ṣàánú wa. Nígbà tó sì jẹ́wọ́ ló fún wa lẹ́bùn, kò yẹ kí iṣẹ́ náà wá kú. So a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé lónìí Ẹ̀mí Mímọ́ ó fún wa láǹfààní láti wà láyé, láti lè máa sọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọ̀pọ̀ ènìyàn ló máa pè mí, wọ́n ní àwọn ò ráwo orin yín mọ́, àwọn ò gbúrò yín. Mo ní ẹ ṣáà máa bá mi dúpẹ́. Ọpẹ́ ìwà láàyè gan ni ká kọ́ máa dún. So ọ̀pọ̀ òjò, bẹ́ẹ̀ ni, rí ẹbí rẹ̀ tí ń bẹ, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mọ́. So tá ò lè máa sọ gbogbo rẹ̀ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n a nígbàgbọ́ nínú Kristi pé ìrànlọ́wọ́ ọ̀tun ó máa wá lágbára Kristi.
Ó dá Reverend David Akínadéwò, ẹ jẹ́ kí, torí ọ̀pọ̀lọpọ̀ wọn bí ẹ sọ̀rọ̀ dé ní ìsìn ni pé ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ pé àti ẹ̀rá wo orin yín, ẹ yí ó ti tọ́jọ́ mẹ́ta, ẹ ti ẹ̀ wá bí ilé ìjọsìn wa tẹ́ ẹ máa ń wá, tí ẹ mọ wá ń ṣiṣẹ́ ẹ̀mí ni àárí yín, ẹ àti ẹ̀ wá rí yín wò lórí tẹlifíṣàn, àárí yín gbọ́ lórí rédíò. Ẹ wo àwọn aworin ló wà níbí. Torí irú àwọn ènìyàn bẹ́ẹ̀, àwọn ènìyàn bíi Tọ́másì aláìgbàgbọ́, bí kò ṣe pé àwọn bá fojú wọn rí Jésù ní tòótọ́, tí wọ́n fọwọ́ kan bí tí
Tí ìṣó gbà wọlé.
Ẹ dákun, ohùn yín gẹ́gẹ́ bí arẹmọlẹ́kún tá a mọ̀, ká lè mọ̀ wípé arẹmọlẹ́kún ni mo gbé wá ní sànsàn, kì í ṣàbúrò rẹ̀, kì í ṣe arákùnrin rẹ̀, kì í ṣe ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ nítòótọ́. Reverend David Akínadéwò ni mo gbé wá sórí ètò. Ẹ bá mi fi ohùn yín yìn Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo àwọn aráàlú kan mọ̀ pé ẹ̀yin lẹ wà bí, kó tó wá di wípé a wà lọ nínú ìfọ́nrán tí àwo orin tí ẹ ṣe tá a pè ní Ẹ̀mí ní Ọlọ́run, tí a wà kọjá lọ sápá òkè lọ́hùn, tí a lọ rí wo. Bó tiẹ̀ jẹ́ wípé fídíò ọjọ́ òun ni tó ti pẹ́ díẹ̀, ọ̀pọ̀ àwọn èèyàn wa wọ́n bá fojú ọ̀tún, wọ́n bá ẹ bá ẹja gbóhùn yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, fi wò ó, Nínú àwo orin àkọ́kọ́ yẹn náà ni màá kọ jáde. Ó sọ pé, gbà mí ó mo dé, Ọlọ́run ayọ̀, oníbú ọlá, àjàgà yìí wúwo, gbà mí lọ́wọ́ ayé. Àtẹ̀síwájú níbẹ̀ wípé ìjì ò dákẹ́, ogun ò dúró, bàbá wa bójú ayé mi, àràbà ńlá táyé ti gbìn síwájú kó lè wó lulẹ̀ ni mo ṣe gbàdúrà, gbà mí ò bàbá. Jọ̀wọ́ gbà mí o, gbà mí o, mo dé, Ọlọ́run ayọ̀, oníbú ọlá, àjàgà yìí wúwo, gbà mí lọ́wọ́ ayé. Ní apá kejì àwo náà, orin bí ìsọjí Séráfù ló pọ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n orin kan táwọn èèyàn tún mọ̀ dáadáa tí a kọ nínú àwo yẹn náà ni pé, bàbá wa gbà mí sínú àgbò oníbù ọrẹ, gbà mí mo dé, Ọlọ́run mi, gbà mí mo dé, ológo jùlọ. Gbanigbani là ń sáyà, ọba alágbára, gbà mí mo dé, ẹ̀rí àrẹ̀mọ́lẹ́kùn ọba ògo, gbà mí mo dé, Ọlọ́run mi, gbà mí mo dé, ológo jùlọ.
Ọlọ́run gbà mí mo dé, Ọlọ́run mi aláàánú jùlọ, gbà mí mo dé, ológo jùlọ. Tí ò bá gbà mí, ta ló kù tó tún fẹ́ gbà mí? Bàbá tí mo ní láyé ò lè gbà mí sá.
Rárá.
Ìyá ta ní láyé ń bí ò lè gbà mí.
Rárá, àfọlọ́run.
Ọlọ́run nìkan. Wòlíì gan ò lè gbà wá.
Rárá.
Wòlíì ò lè gba ara rẹ̀. Ọlọ́run nìkan ló lè ṣe kíni?
Ọlọ́run lè gbà wá.
Ló lè gbà wá. Ẹ jẹ́ àṣewáyé nọ́ngbà bá padà dé, ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú Reverend David Akínadéwò Àrẹ̀mọ̀lẹ́kún yóò máa tẹ̀wájú. Ẹ jẹ́ àkọyá lọ ká lọ rí wo Ẹ̀mí ni Ọlọ́run.
The Lord is powerful. God is spirit, the owner of the universe. And those who worship him must worship him in spirit and truth. Ẹ̀mí lọ́lọ́run wa. My God is powerful, eh?
God is spirit, the owner of the universe, and those who worship him must worship him in spirit and truth. Ẹ̀mí lọ́lọ́run wa. Ẹ̀mí lọ́lọ́run, alákòóso gbogbo ayé, ẹ̀mí àwọn tó sìn, oníṣàìsí nínú ẹ̀mí àtòtítọ́, ẹ̀mí lọ́lọ́run wa. Ẹ̀mí lọ́lọ́run, ẹ̀mí lọ́lọ́run, alákòóso gbogbo ayé, ẹ̀mí àwọn tó sìn, oníṣàìsí nínú ẹ̀mí àtòtítọ́, ẹ̀mí lọ́lọ́run wa. Òkùnkùn balẹ̀ ọjọ́ ọjọ́ sí. Ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ àṣẹ jáde ọ̀pá Mósè àfihàn ọmọ Ísírẹ́lì. God is spirit, the owner of the universe, and those who worship him must worship him in spirit and truth. Ẹ̀mí lọ́lọ́run wa. Fọjọ́ mẹ́rin ní Lásárù fi sùn bòjì, kí Jésù tó jí dìde nípa àṣẹ mi. Ẹ̀mí lọ́lọ́run wa. Ẹ̀mí lọ́lọ́run, ẹ̀mí lọ́lọ́run, alákòóso gbogbo ayé, ẹ̀mí àwọn tó sìn, oníṣàṣì nínú ẹ̀mí àtòtítọ́, ẹ̀mí lọ́lọ́run wa. Òun òun la fi dá ayé, òun la fi dá ènìyàn. Ẹ̀mí ló mú nílé, ẹ̀mí ló tọ́ ní sọ́nà òtítọ́. Ẹ̀kọ́ ẹ̀ka ẹ̀mí mímọ́ ló lè sọ gbogbo. Ẹ̀mí lọ́lọ́run, alákòóso gbogbo ayé, ẹ̀mí àwọn tó sìn, oníṣàìsí nínú ẹ̀mí àtòtítọ́, ẹ̀mí lọ́lọ́run wa. Ẹ̀mí lọ́lọ́run wa o. Ẹ̀mí lọ́lọ́run wa. Gbogbo onígbàgbọ́ o, ẹgbà ẹ̀mí lọ́lọ́run wa. Ẹ̀mí lọ́lọ́run o. Ẹ̀mí lọ́lọ́run wa. Gbogbo onígbàgbọ́ àgbáyé ẹ̀gbọ́n. Ẹ̀mí lọ́lọ́run wa. Kí ni ìdàpọ̀ ìmọ́lẹ̀ pẹ̀lú òkùnkùn? Ẹ̀mí lọ́lọ́run wa. Ẹ jẹ́ ká máa rìn nínú ìmọ́lẹ̀ pípé. Ẹ̀mí lọ́lọ́run wa o. Ẹ̀mí lọ́lọ́run wa. Aládé wúrà.
Ah, nǹkan kí ẹsẹ̀ ràgó bàbá.
Ẹ ṣeun lọ́tún.
Iṣẹ́ ni ẹ̀mí ni Ọlọ́run. Nígbà náà lọ́hùn-ún, gbogbo àwọn ènìyàn ni wọ́n ń wárí fún náà sà ń wá pé bó ṣe jẹ́ rèé, bó ṣe jẹ́ rèé. A dúpẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan pé ẹ̀yin náà lẹ wà lórí ìjókòó tá à ń bá yín sọ̀rọ̀. Àwọn Yorùbá sì bọ̀ wọ́n ní bí ẹ̀mí bá ń bẹ, wọ́n ní ìrètí náà Torí náà ẹ jẹ́ ń béèrè lákòókò náà ń gba ìwà pẹ̀lú Remdem, a mọ àwọn olórin ẹ̀mí kọ̀ọ̀kan náà tí ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ díẹ̀.
Ìrètí ń bẹ.
Ǹjẹ́ ẹ jẹ́ lè dárúkọ díẹ̀ lára wọn tí tẹ́jọ ṣiṣẹ́ papọ̀ nígbà náà lọ́hùn pé lábẹ́
Lábẹ́ àsíá Remdem?
Remdem gbà náà.
Ẹni àkọ́kọ́ tó tí Remdem gbé jáde ńgbà yẹn lábẹ́ àsíá wọn náà ni Evangelist Daniel Arẹ́gbẹ́ṣọlá. Nínú àwọn tó tún wà ní Remdem ńgbà yẹn ni Evangelist Bísí Aláwìyé Àlùkò. Nínú wọn ni Evangelist Tọ́pẹ́ Àlàbí, Evangelist Dùnní Ọlánrewájú Ọ̀pẹ̀lọpẹ̀ Anointing,
Bẹ́ẹ̀ni bàbá.
Evangelist Ayọ̀délé Makun, wọ́n wà ní Ọ̀ṣun State.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ àwọn orin kan tó jẹ́ pé ó kárí ayé sì táwọn èèyàn ò tiẹ̀ mẹ́ni tó kọ gbọ́mọ̀ yẹn, ẹlẹ́bùn gidi náà ni wọ́n nínú orin ẹ̀mí. Àwa tá a jẹ́ ọkùnrin gbà yẹn náà, arákùnrin kan wà tí a ń pè ní Evangelist Darius Olúgbénga. A jọ wà ńbẹ̀ ńgbà yẹn náà ni, àtèmi náà àtàwọn èèyàn díẹ̀díẹ̀ tí wọ́n wà nínú iléeṣẹ́ Remdel tí wọ́n ń bá wa gbé orin wa jáde ńgbà náà lọ.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Gbogbo àwọn wọ̀nyí báyìí ni a sì ń rí àwo orin wọn pẹ̀lẹ́yìn náà, tí a sì ń dúpẹ́ fún Ọlọ́run náà pé ẹ̀mí ń bẹ, gbogbo wa náà ni a wà láyé tá a wà láyé tí Ọlọ́run sì mú wa tẹ̀síwájú.
Olúwa ṣeun.
Ẹ jẹ́ wọ́n béèrè ìbéèrè eléyìí yóò fẹ́ lágbára díẹ̀, Reverend David Akínadéwò. Ní ìsìn, bí ẹ bá wá wo inú ayé lọ, ẹ rí i pé olórin ẹ̀mí ti wá pọ̀ lọ jáǹtìrẹrẹ, lórí ti wá dàpọ̀ mọ́ sàpà, ìjọ ti wá wọnú ayé, ayé wọnú ìjọ. Bẹ́ẹ̀ bá rẹ́ lòmíì gan, ìmúrasí rẹ̀ gan yóò sì lọ lórin ẹ̀mí lòun. Ẹ máa wò pé ìmúrasí gan ò tiẹ̀ bá tẹ̀mí mímọ́ mu. Ohun tí ń jáde lẹ́nu rẹ̀ yìí ò tiẹ̀ bá ti Ọlọ́run mu. Ìjó tán tiẹ̀ ń jó yìí gan ò fẹ́ bá tọlọ́run mu. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, gbẹ̀ bá sí ẹbí, irú orin wo ló ń kọ? Genre of music wo ní tiẹ̀? A ní, "Ah, I'm a gospel artist o, olórin ẹ̀mí ni mí." A sì rí i pé àtẹgbẹ́ rẹ́kà ni o, àtẹgbẹ́ gómọ̀ ni o, àti gbogbo ẹgbẹ́ tó kó àwọn olórin ẹ̀mí ọ̀hún papọ̀ náà, iná jọ ń ṣe, iná jọ wà ń bẹ̀. Bó o ní kàńdá ṣe wọnú ìrẹsì? Bó o la ṣe máa ti kàńdá jáde kó nú ìrẹsì báyìí? Bó o ni wọ́n ṣe rápálá wọlé? Kí ló fà á? Àti pé kí wá lọ́nà àbáyọ? Bó o la ṣe fọ̀ ọ́ mọ́ gan?
Ah, ìbéèrè yẹn, ìbéèrè ńlá ni lóòótọ́. Màá fẹ́ ká bẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀ tí Kristi Jésù Olúwa wa sọ. Ó ní nígbà tí ọmọ ènìyàn sùn,
ọ̀tá rẹ̀ wá.
Ọ̀tá rẹ̀ wá. Ó ní ó sì gbin èpò Sáàárín àlìkámà.
èpò sínú àlìkámà.
Nígbà tí wọ́n á wòye pé bàbá, nígbà tó tí méjèèjì ń dàgbà, àlìkámà la gbìn, báwo ni èpò ṣe wọbẹ̀? Jésù ló wá ṣàlàyé pé ọ̀tá ló wá gbìn ín, ṣùgbọ́n tẹ́ bá ní kí ẹ gé èpò kúrò, ẹ tún pa àlìkámà. Nítorí náà, ẹ jẹ́ kí méjèèjì máa dàgbà papọ̀ Títí di àkókò ìkórè.
bá a dọjọ́ ìkórè.
Níbẹ̀ ni mo ti máa bẹ̀rẹ̀ ìdáhùn ọ̀rọ̀ yẹn.
Ó dáa.
So ó di dandan pé a rí èpò láàrin àlìkámà. Bó ṣe ṣẹlẹ̀ gẹ́ẹ́ yẹn, mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí ẹgbẹ́ tàbí ìṣe àwọn ènìyàn tó dá dúró. Ó jẹ́ àpẹẹrẹ bí ìlú wọn ti rí àti bí ìjọ bí tí wọ́n kóra jọ náà ti rí. So what we are getting now is a reflection of the church and the Nigerian society. Ṣé orílẹ̀-èdè wa gan, ṣé à ń ṣòótọ́ ń bẹ̀? Ṣé à ń rìnrìn àjò tó tọ́ láàrin orílẹ̀-èdè yẹn? Tí ò bá ti sírú ẹ̀ nínú orílẹ̀-èdè, àwọn tó yẹ kó tún sọ̀ọ́tọ́ fún àwọn aláṣẹ àti olóṣèlú, àwọn náà ni aṣíwájú ẹ̀sìn. Ǹjẹ́ àwọn aṣíwájú ẹ̀sìn náà ń rìnrìn àjò olótìtọ́ yẹn? Nígbà táwọn náà ò bá rìnrìn àjò olótìtọ́ kí wọ́n lè sọ òtítọ́ fún àwọn tó wà ní ipò àṣẹ, àwọn ọmọ ìjọ náà ń rí i pé àwọn aṣíwájú wọn náà ò gbé ìgbé ayé tí Kristi pa láṣẹ. Ẹ rí i pé àwọn ọmọ ìjọ yẹn náà, wọ́n á wá dàbí àgùntàn tí ò lólùṣọ́.
Wọ́n máa ṣe tó wù wọ́n, wọ́n á rìn lọ bí ó wù wọ́n.
So mo mú un wá bẹ́yẹn kó lè yé wa pé kì í ṣe pé ó dá dúró àwọn tó ń kọrin ẹ̀mí nìkan kọ́.
Ní gbogbo ibi náà.
Gbogbo ibi ni. Débi pé àwọn olùṣọ́ àgùntàn gan nínú ìjọ gan ní àwọn ibìmíì, wọn à fi òtítọ́ rìnrìn àjò wọn. Àwọn akọrin nínú ìjọ rí nǹkan táwọn olùṣọ́ àgùntàn ń ṣe. Ṣérú akọrin yẹn ni olùṣọ́ àgùntàn fẹ́ wá sọ fún pé má rìnrìn àjò báyìí tó fẹ́ gbọ́ sí lẹ́nu? So èṣù ló ti wọnú ìjọ, ó wọnú ayé, ó wọnú ìjọ, ó wọnú ẹgbẹ́, ó wọnú ilé, ó wọbi gbogbo. Ṣùgbọ́n Bíbélì wípé nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá, kí ó lè pa iṣẹ́ èṣù run. So àwa tá a bá jẹ́ ọmọlẹ́yìn Kristi tòótọ́, àwa la wá dárìn gedegbe kí wọ́n rí i pé ògo àti ìmọ́lẹ̀ Kristi wà lára wa. Lóòótọ́, à ń gbìyànjú, Mo ṣe gbéjọba sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ẹgbẹ́ olórin GOMAN l'Ondo State ní oṣù mélòó sẹ́yìn lọ́dún tó kọjá ni.
Èmi náà ti fẹ́ bẹ̀ yín Ṣàfihàn bẹ́ẹ̀, torí mo fẹ́ béèrè ìwé ipò tẹ wà nínú ẹgbẹ́ GOMAN, ẹ kó bá ń tú ṣàlàyé ẹ̀ dáadáa fún ọ báyìí pé.
Former governor GOMAN l'Ondo State ni mí.
Ondo.
Mo ṣe kúrò ní August last year ni. Àgbéjọba lẹ̀ fáwọn mìíràn ní November. Bẹ́ẹ̀ sì ni lọ́wọ́lọ́wọ́ èmi sì ni olùdámọ̀ràn àgbà fún ààrẹ ẹgbẹ́ GOMAN ní Nàìjíríà, Dr. Fúnmi Àràgbáyé.
Àgbáyé, bẹ́ẹ̀ ni.
So gbogbo nǹkan tẹ́ ń sọ yìí la rí, ló yé wa, ṣùgbọ́n bí mo ṣe ń sọ lọ, àwọn ènìyàn nínú ìlú, ìjọ, àwọn olùṣọ́ àgùntàn, àwọn aṣíwájú, wọn ò fi àmì rere hàn.
Bí àpẹẹrẹ rere.
Bí àpẹẹrẹ rere wọn fi lélẹ̀. Ìdí nìyẹn tí a fi ń rírú nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí láàrin wa. So á jẹ́ ìyàlẹ́nu fún yín nígbà tẹ́ bá ń gbọ́ pé olùṣọ́ àgùntàn a máa bá àwọn obìnrin tó ń kọrin ẹ̀mí sọ̀rọ̀ pé tó o bá fi ara rẹ sílẹ̀ fún òun, òun ò ní fún ẹ láǹfààní láti kọrin ní àwùjọ ńláńlá níbi tá a ti fẹ́ ṣe crusade.
Torí Ọlọ́run.
So ṣé irú àwọn olùṣọ́ àgùntàn yẹn ló wá fẹ́ sọ̀rọ̀ sí olórin ẹ̀mí lọ́la pé kò múra dáadáa ni? Ní ẹni tó jẹ́ pé ó lọ ń bá irú ẹni bẹ́ẹ̀ ṣe àṣemáṣe. Oríṣiríṣi ni àwọn cases tó déwájú wa tá a ti rí. Àbí olùṣọ́ àgùntàn tó fi ìyàwó ẹ̀ sílẹ̀ tó lọ tó kó lọ bá olórin ẹ̀mí kan, òmíràn gba olórin ẹ̀mí lọ́wọ́ ọkọ rẹ̀. So ẹ rí i pé ohun tó ti bàjẹ́ yẹn, ó ti bàjẹ́ gan.
Ó ti pọ̀ gan.
So a ní láti máa bẹ Kristi Jésù kó ràn wá lọ́wọ́ ká lè dúró dé òpin, àti pé kí a wá máa rí pé à ń fi àwọn òfin kan lélẹ̀ tí ó lè máa ṣe ìtọ́ni fún àwọn tá a bá mọ̀ pé àjọ ń rìn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ò kíyèsára mọ́. Ohun tó dẹ̀ le jù báyìí táyé ń lé ní owó. Nígbà tó bá sì rí olórí ẹ̀mí bíi tiẹ̀ tó ń náwó, tó wà òkè, tó kọ́lé, tó ń lọ́kọ̀ mẹ́rin márùn-ún, tó ń ṣe gbogbo ẹ̀, Irú ẹni yẹn easily á fẹ́ súnmọ́ àwọn yẹn náà pé ẹ fà wá náà sókè.
Ìrònú ò bá dé.
So ìjọ ti wọnú ayé, ayé ti wọnú ìjọ. Àwọn tó lè ní sùúrù bí àwa kan wọn pọ̀, torí àwọn àsìkò bẹ́ẹ̀ ni àwọn àsìkò kan wà táwọn èèyàn wá bá wa nígbà tó gún le gan. Ah, báyìí ni wọ́n ń ṣe, báyìí ni wọ́n ń ṣe.
Ọ̀nà Báyìí ni wọ́n ń gbà tó tún yàtọ̀ sọ́nà tí Kristi ti fi lélẹ̀ yìí.
Èmi wá ní kọ́kọ́rọ́ tó lókun, abẹ́rẹ́ tó lókun dì í là wa, nítorí pé ìdílé àti ìran tá a ti jáde, ìran àwọn ìránṣẹ́ Ọlọ́run ni. Wọ́n sì ti lórúkọ rere, a sì gbọ́dọ̀ jẹ́ ó bàjẹ́ látòrí wa.
Látòrí wa. Bẹ́ẹ̀.
Ọ̀nà kejì ni pé Kristi Jésù ó ní, "Mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí."
àwọn tèmi sì
So àwa ti mọ Kristi náà, ìrànlọ́wọ́ rẹ̀ làwa ń dúró dè.
Bó bá wù kó ṣe.
Ìgbà tó bá ṣe náà ni.
Kò ṣe, kò sí ní ta fẹ́.
Kò sí ní ta fẹ́ ṣe sí. Òun ló mọ ìdí tó fi ní ká wà níbi tá a wà lákòókò yìí. Tó bá sì fẹ́ yí padà, á yí padà.
Àrà tó bá wù ló lè fi á dá.
So ẹni bá lòun wá ń sáré, ó fẹ́ ran Ọlọ́run lọ́wọ́ ni. A sì lè ran Ọlọ́run lọ́wọ́, torí Ọlọ́run mọ ìdí tó fi fi wá síbi tá a wà.
Rárá.
So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, olóòtú, is a reflection of the Nigerian society. Ṣùgbọ́n a máa tẹ̀síwájú nínú àdúrà pé kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ títí dé òpin, ká sì lè máa jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n pé a fẹ́ fi agídí mú àwọn ènìyàn kan láti yí ìrìn àjò wọn tàbí ìwà wọn padà torí pé wọ́n láwọn ń kọrin ẹ̀mí, òfin kankan ò gbà wá láàyè bẹ́ẹ̀ o, torí kálukú ló ní right tiẹ̀ láti gbé ìgbé ayé tó bá wù.
Ẹ ṣé, Àrẹ̀mọlẹ́kún. Ẹni òǹkálukú náà ló lẹ́tọ̀ọ́ tiẹ̀ láti gbégbé ayé tó wù ú. Ẹ máa já gbà pé gbogbo ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí ènìyàn, A ní ìpín láti yàn, ṣùgbọ́n ẹ rí i pé ẹ yan ipa rere o. Jésù tiẹ̀ wí fún nígbà Màtá bẹ̀rẹ̀ sí ní yọ lẹ́nu, Maria kì í bá mi ṣiṣẹ́ ilé, kì í ṣe nǹkan kan, bí Jésù bá ti dé báyìí yóò sì lọ máa gbọ́rọ̀ wàásù lẹ́nu Jésù ni. Jésù wí fún wípé Màtá, Màtá, ó ti lè ṣàníyàn ohun gbogbo púpọ̀ jù. Ó ní wo Maria yìí, òun mẹ́rì yìí dáadáa, òun sáà ti yan ipa tí rere tiẹ̀ náà tẹnikẹ́ni ò lè gbà lọ́wọ́ ẹ̀. Òun náà ní ìpín rere tí ọmọ Ọlọ́run máa ń yàn o. Ẹ rí i pé ẹ dúró, ẹ má yẹsẹ̀, ẹ ní sùúrù. Àti wípé ǹjẹ́ a máa lè wí fún amọ̀kòkò pé báyìí ni ó fi mí ṣe?
Rárá.
Kò ṣeé sọ. Ẹ dúró de Ọlọ́run Elédùmarè, òun náà ló má àrà tó fẹ́ fi wá dá. Ẹ jẹ́ ó fi wá dára tó bá wù ú. A gbàgbọ́ pé àrà rere
Àrà rere lọ́lọ́run á fi wá dá.
Kó tó di pé wọ́n yọ̀ǹda yín fún ọ̀sán tòní, Àrẹ̀mọ̀lẹ́kún bàbá, Níbo lọ́lọ́run ti ràn yín lọ́wọ́ dé káàkiri nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí?
Ẹ ṣeun.
Ah, stage báyìí mo ti ṣe ń bẹ̀rẹ̀ àwọn èèyàn báyìí nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni ẹ̀yin ni ẹ̀bí ẹ̀ tuntun sọ lẹ́ẹ̀kan sí fún wa pé ẹ̀yin lolùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ.
Olùdámọ̀ràn pàtàkì fún president.
Ààrẹ Gómà lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin màmá mi Àràgbáyé.
Yes, Fúnmi Àràgbáyé.
Mo lérò pé láìpẹ́ ní kò pẹ́ kó jìnnà náà, àwọn náà yóò dórí ètò yìí, torí pé àwọn èèyàn náà ti ń retí wọn, tó ti ń béèrè pé lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi àfẹ́ rí màmá lórí ètò.
Lágbára Ọlọ́run.
Ńbo lẹ ti wá bá dé tọ́lọ́run ti ràn yín lọ pé ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ràn mí lọ́wọ́, mo dé pele báyìí, mo dé pele báyìí, mo dé, torí mo mọ̀ pé ẹ ti go international, ẹ ti lọ káàkiri, àwọn èèyàn fẹ́ gbọ́ ibi tọ́lọ́run ràn yín lọ́wọ́ dé, àti pé kí ni àfojúsùn yín ní pàápàá nídìí iṣẹ́ orin ẹ̀mí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ohun tí mo lè tẹnu mọ́ náà púpọ̀ pé Ọlọ́run ṣe ni pé ó fún mi ní àǹfààní láti wà láyé.
Ọlọ́run ṣe.
Torí èṣù gbìyànjú láti gba ẹ̀mí mi, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run ò jẹ́.
So mo dúpẹ́ ìwà láàyè. Lọ́nà kejì, ohun gbogbo tí a jẹ́ ti Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Ipòkípò tí a wà, ti Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Paul Apostoli sọ wípé bí a bá jẹ, fún Ọlọ́run, bí a kò sì jẹ náà, fún Ọlọ́run. So Ọlọ́run ti mú mi rin àwọn ìrìn àjò díẹ̀ jáde kúrò lórílẹ̀‐èdè yìí. Òmíràn fún conference tó jẹ́ ti onígbàgbọ́ ní South Africa. That was 2010, 2011, ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀. Ọlọ́run tún mú mi rìnrìn àjò nígbà tí àwọn ogun accident yẹn le díẹ̀, a tún lọ fún treatment nílùú òyìnbó. Ọlọ́run ò ní jẹ́ ká tún rí ogun bẹ́ẹ̀ mọ́.
Àmín, àmín.
So bákan náà, ó tún wu Ọlọ́run nǹkan bí ọdún bíi 5 sẹ́yìn láti tún mú wa lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. So tí a sì lọ bí ìgbà méjì náà sẹ́yìn, tá a tún padà wá sílé. So ṣùgbọ́n nínú ohun gbogbo, a sì ń wojú Ọlọ́run fún àwọn ohun tí a fẹ́ ṣe nínú iṣẹ́ orin gan. Nítorí àfojúsùn wa fún iṣẹ́ orin ni láti jẹ́ kí ìjọba Kristi kó tún gbilẹ̀ ju bí ó ti wà yìí lọ. Ní ọ̀pọ̀ ọdún díẹ̀ sẹ́yìn, mo bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kan, mo ní mo fẹ́ raise 1,000 choristers for Christ. Nǹkan tí mo sọ yìí ó ti ń lọ bí 15 years ago báyìí. Mo gbé àwọn ìgbésẹ̀ yẹn díẹ̀ díẹ̀ díẹ̀, mo mú àwọn forms kan jáde pé bóyá a lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ṣùgbọ́n nítorí kò sí ìrànlọ́wọ́, gbogbo èròǹgbà wa yẹn ó dúró sí ibi tí ó wà. Èrò tí a sì nígbà yẹn ni pé, àmì èrò tá a nígbà yẹn ni pé ká lè máa fi orin wàásù ìrere ní ọ̀nà tí ó lágbára tí kò tí ì sírú ẹ̀ rí nígbà náà lọ́hùn. Bó tẹ̀ jẹ́ pé nísìnyí báyìí àti wá ń rí àwọn èèyàn tó ti ń kérò jọ, ṣùgbọ́n àti rí olórin ẹ̀mí tó kó àwọn ọmọ olórin jọ tí wọ́n pọ̀ rẹpẹtẹ fún Kristi láti máa kọrin sí ẹwà ìwà mímọ́ rẹ̀. Àfojúsùn tí ẹ̀mí mímọ́ ti fún mi látọdún tó ti pẹ́ nìyẹn tí ò tí wá sí ìmúṣẹ. Bákan náà ni àwọn ohun tí à ń fi owó dáṣe fún rere, fún ògo Kristi, a sì ń bẹ Ọlọ́run pé kí ìrànlọ́wọ́ ó dìde ká lè máa rí wọn dáṣe síwájú sí i.
Lọ́nà kẹta òun ni kí a lè máa gbé àwo orin wa jáde lóòrèkóòrè.
Lóòrè.
Tó bá jẹ́ pé ká máa gbé mẹ́ta jáde nínú ọdún ni, Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́, ó fún wa lẹ́bùn yẹn. Ṣùgbọ́n ká rí àwọn ènìyàn tí Ọlọ́run máa lò láti lè jẹ́ kí ìhìnrere yẹn kó lè máa jáde bí a ti fẹ́, kí ọ̀rọ̀ ìhìnrere náà kó lè máa jáde gẹ́gẹ́ bí a ti fẹ́. Ní orin wa kẹwàá tí a ṣe nígbà tá a ṣe concert ní 2014, a kọrin wípé ìhìn rere dé, jíṣẹ́ rẹ̀ dìde, Olúwa jọ̀wọ́ tàn mọ́lẹ̀ rẹ̀ kárí wa, ká má ṣe ká gbáko, kárí bá ti ṣe, kárọ̀nà gbégbá, ká sì lè bá ọyẹ níkẹyìn o, ìhìn rere dé. So iṣẹ́ ìhìnrere yẹn ló mú ó mú wọn mú púpọ̀ ní àyà wa láti gbé kalẹ̀ fún gbogbo ènìyàn. Àwọn àwo wa wọ̀nyí, ọ̀pọ̀ nú ẹ̀, àwọn ọ̀rọ̀ ìṣítí wà níbẹ̀. Irú àwo Kò Sólódodo, a sọ̀rọ̀ ìṣítí níbẹ̀. A lọ sọ̀rọ̀ nípa ìtàn Abrahamu àti Lọ́ọ̀tì nígbà tí Ọlọ́run ń wá olódodo 10 péré ní gbogbo ayé tí a ò sì rí, àti àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Ṣùgbọ́n a sì ní àwọn mìíràn tó pọ̀ ńlẹ̀, bí àwọn orin tí a sì fẹ́ kọ tó sọ nípa ìjọba Ọlọ́run, ẹ tètè wá ìjọba Ọlọ́run náà. Kò sálágbára bí Ọlọ́run, Bíbélì mímọ́, ẹ̀yin ni iyọ̀ ayé, ẹ ṣe oore níwọ̀n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ẹ̀mí mímọ́ ti fún wa lóore ọ̀fẹ́ tá a ti compose wọn sílẹ̀.
Tó wà lẹ̀.
So à ń fẹ́ àwọn ènìyàn tó jẹ́ ọlọ́kàn rere tí wọ́n sì nífẹ̀ẹ́ Kristi. Àwọn àfojúsùn wa gan-an nìwọ̀nyẹn, láti rí i pé a gbé àpá ẹ̀ kílà cross yẹn, àgbélébùú Kristi yẹn, ká lè gbé gan rìnrìn àjò yẹn kọjá ibi tí a sì wà nísinsìnyí. Ìyẹn ni àfojúsùn wa tó ga jù.
Ẹ ṣé bàbá. Reverend David Akínadéwò Arẹmọlẹ́kún, àwọn náà ni àtijọba ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn látẹ̀kan. A sì lérò pé gbogbo àwọn ìdáhùn wọn náà lẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú ọ̀rọ̀ wọn látẹ̀kan. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan tí ó sì jẹ́ àfojúsùn wọn ni wọ́n fi hàn wáyé wípé kí ìhìnrere Jésù kí ó lè gbilẹ̀ sí, kí ìjọba Ọlọ́run kí ó gbilẹ̀ sí lórí ilẹ̀ ayé, pé eléyìí náà ni àfojúsùn wọn, tí àwa náà sì ń gba aládùúrà fún wípé pẹ̀lú agbára Ọlọ́run gbogbo rẹ̀ ni ó wá sí ìmúṣẹ. Kó tó di pé wọ́n yọ̀ǹda yín lọ́sàn-án tòní, ẹ jẹ́ ń dápá òkè lọ́hùn. Nígbà tí a ó bá padà dé, a ti fi yín sílé agbára níbi tí ìkan nínú àwọn àwo orin yún, bó jẹ́ láàárín ìṣẹ́jú bíi méjì mẹ́ta tí ẹ bá wa kọ níbẹ̀. Tí wá sì ti ta nígbàgbọ́ pé tó bá di ọjọ́ mìíràn bí a bá pè yín pé ẹ ó ti jẹ́ wa lórí ètò yìí.
Ní agbára Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀. Torí náà, Reverend David Akínadéwò Àrẹ̀mọlẹ́kún, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú.
Pàápàá jùlọ iléeṣẹ́ Kaftan Television Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín lọ́sàn-án tòní tí ẹ sì jẹ́ wa.
Ẹ ṣeun.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àrẹ̀mọlẹ́kún, ẹ má tí yí pò ń bẹ̀. Ẹ mọ̀ pé ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ ni tó tún gbà wò bọ̀ aláràgbà yìí dání. Ẹ jẹ́ àdápà òkè lọ́ngbà tí a bá padà dé, ẹ ti mọ wo Àrẹ̀mọlẹ́kún lójú móhùnmáwòrán yín, ẹ̀yìn ibi tí wọ́n ti mọ fún wa nìkan nínú àwo orin wọn. Ẹ má yí pò ń bẹ̀, mò ń padà bọ̀.